Ṣeé ṣe kéèyàn gba agbára Ọlọ́run, kágbára Ọlọ́run máa ṣiṣẹ́ nínú ayé èèyàn, ṣùgbọ́n kó yẹ pé ìhà téèyàn ó kọ sí ẹ̀bùn Ọlọ́run tó wà nínú ayé èèyàn ó ní aláìnáání rẹ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí pé dídùn inú yín ni kí a máa rìn pẹ̀lú yín nípasẹ̀ ẹ̀mí yín. A dúpẹ́ nítorí ẹ̀mí mímọ́ tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà àti láti lè fún wa ní agbára láti dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, ẹ là wá lójú. Olúwa, ẹ ṣí wa ní òye lẹ́ẹ̀kan sí i. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké àti kí agbára ẹ̀mí mímọ́ yín kó wọnú ayé wa lọ láti ṣe ohun gbogbo tí ẹ̀yin Ọlọ́run fẹ́ nínú ayé wa gẹ́gẹ́ bí ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Èní ó ní àṣekágbá àkórí ẹ̀kọ́ yìí tá a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Láti bí ọjọ́ bíi 25, 25 days sẹ́yìn láti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ kí n fi tó wa létí wípé tá a bá fẹ́ gbogbo ẹ̀kọ́ yìí, a lè lọ sí orí YouTube wa, YouTube Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì, láti rí gbogbo àwọn ẹ̀kọ́ yìí. A ti ṣe àkópapọ̀ gbogbo àwọn ẹ̀kọ́ yìí sábẹ́ playlist tí a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Ẹ ó rí níbẹ̀, gbogbo ẹ̀kọ́ yìí pátápátá ló wà níbẹ̀. Jù bẹ́ẹ̀ lọ, ẹ̀kọ́ kan wà tó jẹ́ wípé a ti ṣètò ẹ̀pọ̀ náà gùn díẹ̀, tó jẹ́ pé a ṣe ká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, tó ní í ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́ náà. A pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́. Tẹ́ ẹ bá dé orí YouTube wa náà, ẹ kúkú rí ńbẹ̀. Nítorí náà ẹ lè download gbogbo ẹ̀ tàbí kẹ́ ẹ tiẹ̀ gbọ́ ní orí YouTube yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ kí n tún sọ fún wa wípé nínú ìwé kan wà tó yẹ pé a ti ń mú gbogbo ẹ̀kọ́ tá à ń ṣe tá a ti ń mú jáde. Inú ìwé yẹn náà ni ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Nítorí náà tí ẹ bá fẹ́ ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, lóòótọ́ lóòótọ́ a lè pè ìwé yẹn ní ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ ọdún 2023, ṣùgbọ́n gbogbo àwọn ẹ̀kọ́ tó wà ńbẹ̀ kò ń ṣe wípé 2023 ni àwọn ẹ̀kọ́ yẹn náà ní í ṣe pẹ̀lú, ṣùgbọ́n àwọn ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé Kìrìsìtẹ́nì àti iṣẹ́ ìránṣẹ́ Kìrìsìtẹ́nì àní gbogbo ìgbà pátápátá ni. Nítorí náà pàápàá ní 2023 ò sọ wípé dandan ó gbọ́dọ̀ jẹ́ fún 2023. Nítorí náà ẹ lè sọwọ́ sí wa láti rí wípé ìwé yẹn náà ipò tẹ̀yìn lọ́wọ́. 2000 ní là ń tà ìwé yẹn. A ó sì rí i pé ní ibi tí nǹkan dé ní ìsìn, 2000 yẹn bí ìgbà pé ká má kàn sí pé àgbowó lórí ìwé yẹn ni, nítorí pé owó tí a fi ń ti àtẹ̀jáde rẹ̀ ó pọ̀ ju gbogbo yẹn lọ. Àti wípé ní ìparí ká tó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tòní, mo tún fẹ́ sọ fún wa wípé ẹ jọ̀wọ́ ẹ bá wa lọ sí YouTube channel wa, ẹ lọ subscribe. Ǹjẹ́ mọ̀ wípé béèyàn ṣe ń wàásù ìyìn rere ní sáà kọ̀ọ̀kan, ní ìgbà kọ̀ọ̀kan, ó ń yàtọ̀ pẹ̀lú wípé bí ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ bó ṣe ń yàtọ̀. Ìgbà kan wà tó jẹ́ wípé ní orí rédíò ni àwọn èèyàn máa ti ń wàásù ìyìn rere jù. Ìgbà kan wà tó jẹ́ pé lórí tẹlifíṣàn, nígbà tẹlifíṣàn dé, àwọn bẹ̀rẹ̀ sí lo tẹlifíṣàn. Ìgbà tí ayélujára náà dé, a ó rí i pé a ó lo ayélujára náà láti wàásù ìyìn rere. Lóòótọ́ lóòótọ́ ìyìn rere ò yí padà, nǹkan tá à ń wàásù ò yí padà láti ìgbà tí Jésù Kristi ti gbéṣẹ́ ìyìn rere lé àwọn onígbàgbọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀nà tí a fi ń wàásù rẹ̀, ibi tá a ti ń wàásù rẹ̀, ọ̀nà tá a fi ń wàásù fáwọn èèyàn yóò máa yí padà gẹ́gẹ́ bí ìbánisọ̀rọ̀ bó bá ṣe ń gbé pẹ́ẹ́lí sí i. Nítorí náà ara wípé èèyàn ń wàásù ìyìn rere òun náà ní ayé òde òní, òun náà ni wípé èèyàn ń ṣíà àwọn fídíò tó ní í ṣe pẹ̀lú ìwàásù ìhìnrere Kristi. Bó ti jẹ́ pé àwọn ọmọ ti ayé yìí bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi àwọn fídíò tó jẹ́ pé téèyàn bá tiẹ̀ ṣọ́ra, ó fẹ́ẹ̀ lè gbàgbàgbọ́ sọnù lọ́wọ́ èèyàn ni. Àwọn nǹkan tí ó máa gbàyàn níyànjú láti ṣẹ̀sí Ọlọ́run tẹ́ pé àwọn ń ṣe àyẹ̀ káàkiri, kò wáyé káwa náà wá fà sẹ́yìn débi wípé tá a bá ti wá gbọ́ ẹ̀kọ́ yẹn, á kàn á jẹ́ kó parí síbẹ̀. Ó yẹ ká máa ṣíà rẹ̀. Ara àwọn nǹkan tá a fi ń sọ fún Ọlọ́run wípé inú wa dùn sí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń gbọ́, a sì fẹ́ káwọn yòókù náà kí wọ́n ṣe alábàápín nínú ọ̀rọ̀ yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Fún àwọn ọ̀rọ̀ ìparí lórí ẹ̀kọ́ tó lórí ẹ̀kọ́ yìí, lórí àkórí ẹ̀kọ́ yìí, Àwọn nǹkan kan wà tí mo fẹ́ pàkíyèsí wá sí lórí ọ̀rọ̀ ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé a lè gba agbára ẹ̀mí mímọ́ nípa ìgbọ́wọ́lé tàbí ní ọ̀nà mìíràn, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn nǹkan yẹn wọn ò ní máa farahàn lóòrèkóòrè nínú ayé wa? Wọ́n tiẹ̀ lè má farahàn rárá nígbà tó bá yá, tó jẹ́ pé èèyàn ti fà sẹ́yìn lórí àwọn nǹkan yẹn. Àwọn nǹkan kan wà téèyàn máa ń ṣe. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Tímótì kìíní, ìwé Tímótì kìíní, orí ìkẹrin. Tímótì yìí bíṣọ́ọ̀bù ni, olùṣọ́ àgùntàn ni, ó sì jẹ́ bí ọmọlẹ́yìn Pọ́ọ̀lù náà. Nítorí náà Pọ́ọ̀lù ló gbọ́wọ́ lé láti gba ẹ̀mí mímọ́. Lẹ́yìn ìgbà tó ti gba ẹ̀mí mímọ́, ẹ wá wo àwọn ìlànà tí Pọ́ọ̀lù tún kọ nínú lẹ́tà ẹ̀ tó kọ sí Tímótì pé kí Tímótì máa ṣe, torí pé àwa náà lè kọ́ látara rẹ̀. Ìwé Tímótì kìíní orí kẹrin ẹsẹ̀ 14, ó ní má ṣe aláìnáání ẹ̀bùn tí ń bẹ lára rẹ, èyí tí a fún ọ nípa ìsọtẹ́lẹ̀ pẹ̀lú ìfọwọ́lé àwọn àgbà. Ṣé rí ìgbà tó sọ wípé pé kó má ṣe aláìnáání, ṣé rí pé ìyẹn náà fẹ́ farajọ nǹkan tó sọ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 14 ẹsẹ̀ 1, nígbà tó sọ wípé kí wọ́n máa fìtara ṣàfẹ́rí rẹ̀. Ní báyìí ó sọ wípé kí wọ́n má ṣe aláìnáání rẹ̀. Nítorí náà ó ṣeé ṣe kéèyàn gba agbára Ọlọ́run, kágbára Ọlọ́run máa ṣiṣẹ́ nínú ayé èèyàn, ṣùgbọ́n kó yẹ pé ìhà téèyàn ó kọ sí ẹ̀bùn Ọlọ́run tó wà nínú ayé èèyàn ó ní aláìnáání rẹ̀. Aláìnáání rẹ̀ ó túmọ̀ sí wípé fún àpẹẹrẹ ní ìsìn, a gba ìṣípayá àsọjáde. Gbogbo àwọn àǹfààní tá a ní láti rí wípé a tẹ̀síwájú nínú ìdàgbàsókè náà àwọn ẹ̀bùn ẹ̀mí yẹn, a lo àwọn àǹfààní yẹn. Kí ni nǹkan tá à ń ṣe yẹn? Aláìnáání rẹ̀ nìyẹn. Tàbí ìgbà míì wà tó jẹ́ wípé a ṣègbáradì láti fira wa sí ipò tó jẹ́ wípé Ọlọ́run lè lò wá nínú àwọn ẹ̀bùn yẹn. Ara à ń ṣe, ara pé èèyàn ń ṣe aláìnáání rẹ̀ náà nìyẹn, ni pé àná ní àwọn ẹ̀bùn yẹn. Nítorí pé ìgbáradì wà téèyàn máa ń ṣe, màá sì bá a sọ nínú ẹ̀ kí n tó parí ẹ̀kọ́ tó ni. Ìgbáradì wà téèyàn máa ń ṣe téèyàn bá fẹ́ kí Ọlọ́run ó lòyàn dáadáa, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹ̀bùn ẹ̀mí mímọ́. Nítorí pé ipò wà tá a gbọ́dọ̀ fira wa sí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá fẹ́ kí Ọlọ́run ó lò wá. Ọlọ́run ò kàn kí ń lo wípé bóyá lóòótọ́ lóòótọ́ Ọlọ́run wẹ́n tí ó lò, ó sì lè lo ẹnikẹ́ni. Ṣùgbọ́n láti lè rí wípé à ń dàgbà sókè nínú bí Ọlọ́run ṣe ń lò wá, àti wípé à ń rìn ní ìfẹ́ Ọlọ́run, pé ìfẹ́ Ọlọ́run ń ṣe dáadáa lórí ayé wa àti lórí iṣẹ́ ìránṣẹ́ wa, ó ní ipò tí a ó fi ara wa sí. Gẹ́gẹ́ bí mo sọ, màá sọ nípa rẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni pé ẹ má sì jẹ́ ká ṣe aláìnáání rẹ̀. Ìyẹn ní nǹkan kìíní tí mo fẹ́ bá wa sọ lénìí. Èkejì ó ní wípé tí èèyàn bá ń ṣe àṣìlò ẹ̀bùn ẹ̀mí mímọ́, nítorí pé ó ṣeé ṣe láti ṣe àṣìlò rẹ̀. Ṣé mọ̀ pé ohunkóhun téèyàn bá ní, àwọn nǹkan téèyàn ní nípa ti ara gan náà, èèyàn lè ṣàṣìlò rẹ̀, àbẹ́ẹ̀mọ̀. Ṣé mọ̀ pé ọ̀bẹ tá a fi ń bẹṣu, òun náà ló ń gé èèyàn lọ́wọ́. Ọ̀bẹ kan náà ni. A ní sọ wípé ìwọ ọ̀bẹ yìí, ó ṣe wá lè mọ́ ẹ báyìí. Rárá, bá a bá ṣe lò ní, bá a bá ṣe lò ní. Ọ̀bẹ, a lè fọ̀bẹ ṣe nǹkan gidi, a lè fi bẹ iṣu, ká fi dáná oúnjẹ táwọn èèyàn ó jẹ tí wọ́n sì gbádùn rẹ̀. A sì lè fi ṣe nǹkan míì tó burú náà, a lè fi gún yàn. Nítorí náà ọ̀bẹ kan náà náà ni. Nítorí náà téèyàn bá ní nǹkan kan pàtó ní báyìí nísìnyí, à ń sọ nípa ẹ̀bùn ẹ̀mí mímọ́, èèyàn lè ṣe àṣìlò rẹ̀, èèyàn lè lò ní ọ̀nà tí ò bá ìfẹ́ Ọlọ́run mu. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò sì mọ̀ lélẹ̀, wọ́n rò wípé torí pé nǹkan kan jẹ́ àgbà àyanu, torí pé nǹkan kan jẹ́ iṣẹ́ ìyanu, torí pé nǹkan kan jẹ́ nǹkan kàyéfì tó fi agbára Ọlọ́run hàn, á jẹ́ wípé ìfẹ́ Ọlọ́run wà níbẹ̀ nìyẹn. Rárá, agbára Ọlọ́run lè máa ṣẹlẹ̀ kí ìfẹ́ Ọlọ́run má sì ṣẹlẹ̀. Ó ṣeé ṣe, nítorí pé ẹ̀bùn ó jẹ́ nǹkan tí a fi fún ni. Ṣé mọ̀ pé mo sọ wípé ẹ̀bùn ẹ̀mí mímọ́ ó jẹ́ nǹkan tó jẹ́ wípé a fi jíǹkì ẹni tó bá ní ni. Ìyẹn ni pé Ọlọ́run fún ẹni yẹn ni. Nítorí náà bẹ́ẹ̀ ni yẹn ó ṣe lò ó, kí ló ṣẹlẹ̀? Ìkáwọ́ ẹni yẹn ló wà. Ṣé mọ̀ pé inú ẹ̀kọ́ tó kọjá mo fi àpẹẹrẹ rẹ̀ hàn yín nípa ẹ̀bùn àsọtẹ́lẹ̀, wípé èèyàn lè pinnu láti má sọ àsọtẹ́lẹ̀ jáde, èèyàn sì lè pinnu láti sọ. Èèyàn kan wà lọ́jọ́ kan tó jẹ́ pé Ọlọ́run fún mi ní nǹkan kan nípa ẹni yẹn láti sọ, ṣùgbọ́n mo ti fẹ́ sọ jáde, Mo ní pé mi ò ní sọ. Mo kàn dé pinnu pé mi ò sọ kinní yẹn nítorí ipò tí mo wà nígbà yẹn. Ipò tí mo wà nígbà yẹn kò ní í ṣàǹfààní fún ẹni yẹn tí n bá sọ nǹkan yẹn jáde. Ṣe pé Jésù náà sọ fáwọn ọmọ ẹ̀yìn, ó ní kí mo ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti sọ fún yín, ó ní ṣùgbọ́n ẹ̀yin kò lè gbà á ní ìsìn. Nítorí náà ìdí ẹ̀ tí mo fi fà sẹ́yìn nípa ẹ̀bùn mímọ́ yẹn, ó ní wípé ìkáwọ́ mi ló wà láti sọ tàbí láti má sọ. Nítorí náà àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ ó já àwọn ẹ̀bùn tó jẹ́ wípé a fi sí ìkáwọ́ onígbàgbọ́, a fi sí ìkáwọ́ onígbàgbọ́. Tẹ́ bá wo inú ìwé Ìṣe Àpọ́sítélì orí kẹta yẹn, nígbà tí Pétérù àti Jòhánù tí wọ́n ń lọ sínú tẹ́ḿpìlì, tí wọ́n lọ wà ní ẹnu ọ̀nà dídára, tí wọ́n rí amókùn yẹn, nígbà tí Pétérù sọ tó ń béèrè, tó ń wò wọ́n láti rí bóyá òun lè rí nǹkan kan gbà lọ́wọ́ wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ lè ṣe sọ. Bíbélì sọ pé Pétérù wò ó, ó tẹjú mọ́, ó ní pé wò wá ọkùnrin yìí, ó ní pé wúrà àti fàdákà èmi kò ní, ó ní ṣùgbọ́n nǹkan tí mo ní ni mo fi fún ọ. Ó ní lórúkọ Jésù dìde kó sì máa rìn. Nǹkan tó sọ fún un nìyẹn. Ẹ wá nínú gbólóhùn yẹn, lóòótọ́ lóòótọ́ àwa lè tẹnu mọ́, Pétérù sọ pé dìde kó sì máa rìn, ṣùgbọ́n nǹkan kan ló sọ kó tó sọ yẹn o. Ó ní pé ohun tí èmi ní lèmi fi fún ọ. Nítorí náà a jẹ́ pé ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run, Ọlọ́run fi jíǹkí ènìyàn ni. Ẹni tá a bá ti fi fún ẹni yẹn ti ní nǹkan yẹn nìyẹn, ó ní nǹkan yẹn nìyẹn. Nítorí náà kò ń ṣe wípé gbogbo ìgbà tó jẹ́ wípé tí agbára Ọlọ́run bá ṣẹlẹ̀ tàbí tí àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó bá farahàn, ìgbà yẹn lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ ṣèpinnu wípé màá fagbára mi hàn ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó máa ń ṣẹlẹ̀, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ìkáwọ́ ẹni yẹn ló wà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ̀rẹ̀ lómi ẹ̀rí ìrànṣẹ́ Ọlọ́run mi, pàápàá jùlọ àwọn tó yẹ pé Ọlọ́run máa ń lò nínú ọ̀rọ̀ ìfarahàn agbára rẹ̀, tó jẹ́ wípé àbóyá ó ní ìṣípayá láti sọ nǹkan kan, á sọ wípé ẹja sì fìyẹn lẹ́nà, á wá tẹ̀síwájú láti máa wàásù, á tẹ̀síwájú. Nígbà tó bá yá, tó bá wàásù tán, á wá ẹsẹ̀ wọnú nǹkan yẹn lọ, nítorí pé ìkáwọ́ rẹ̀ ló wà. Bí ó ṣe lo ẹ̀bùn yẹn, ìkáwọ́ ẹ̀ ló wà. Ní ọ̀pọ̀lọpọ̀ òkè mọ̀ yìí pé ìkáwọ́ wa ni àwọn nǹkan yìí wà. Ẹni tó bá ní ẹ̀bùn yẹn, ìkáwọ́ rẹ̀ ló wà. Bó ṣe wà ní ìkáwọ́ rẹ̀, mo ti wà ní inú àwọn ìsọjí tó jẹ́ wípé oníwàásù yóò wàásù tán. Nígbà tó bá wàásù tán báyìí, àwa ní pé nígbà tó bá ti wàásù tán, àwa ní pé ní báyìí ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí sọ, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí gbàdúrà fún àwọn tí ara wọn ò dá. A sì sọ pé ní orúkọ Jésù, gbogbo ẹ̀yin tí ẹ bá wà níbí tí ojú yín ò bá ríran, ẹ bẹ̀rẹ̀ sí ríran lórúkọ Jésù. Ẹ̀yin tó bá jẹ́ wípé bóyá ẹ lè rìn, bóyá ẹ dìde, ẹ bẹ̀rẹ̀ sí rìn lórúkọ Jésù, tí ó sì máa rí bẹ́ẹ̀. Tó jẹ́ wípé ṣùgbọ́n kó tó bẹ̀rẹ̀, a sọ wípé ní ìsìn ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀. Ìyẹn ni wípé ẹ̀bùn yẹn ìkáwọ́ rẹ̀ ló wà. Bí ẹ̀bùn ẹ̀mí mímọ́ ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Ọlọ́run máa ń fi jíǹkí ènìyàn débi wípé àwọn ìpinnu téèyàn bá ṣe yóò ní í ṣe pẹ̀lú bí ẹ̀bùn yẹn ó ṣe farahàn. Nítorí náà, nǹkan tó jẹ́ kí n ṣe gbogbo àlàyé yẹn, ó ní láti lè fi yé wa wípé a jẹ́ pé èèyàn lè ṣìlò. Torí pé téèyàn bá ṣe àṣìlò rẹ̀, ẹlòmíì ò sọ pé ah, ṣùgbọ́n Ọlọ́run náà ló ṣe kínní yìí. Ṣùgbọ́n nǹkan tó fà á ni wípé Ọlọ́run ti fún ẹni yẹn lágbára nípa bóyá bí òye ẹni yẹn ṣe pọ̀ tó, bó ṣe gbé pẹ́ẹ́lí tó, tàbí nípa ìhùwàsí rẹ̀, òun ló jẹyọ nínú bí agbára yẹn ṣe farahàn, bí ìfarahàn agbára yẹn ṣe ṣẹlẹ̀. Nítorí náà ìkáwọ́ wa ló wà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a ó jìyìn rẹ̀ bàbá ṣe lò. Tó bá yẹ pé kò sí ní ìkáwọ́ wa ni, kò ní ṣe dandan, àkókò nílò láti jíyìn rẹ̀. Ṣùgbọ́n nítorí pé a ó jìyìn rẹ̀, ó fi hàn wáyé pé a jẹ́ pé ìkáwọ́ wa ló wà. Nítorí náà téèyàn bá ní agbára Ọlọ́run tàbí téèyàn bá ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó bá ń ṣe àṣìlò rẹ̀, ǹjẹ́ Ọlọ́run ó sọ wípé nítorí pé òun ṣe àṣìlò rẹ̀, ó máa gbà lọ́wọ́ rẹ̀? Ọlọ́run ò ń ṣe bẹ́ẹ̀. Nítorí náà pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ bẹ́ẹ̀ tẹ̀síwájú láti máa jẹyọ nínú ayé ìránṣẹ́ Ọlọ́run kan tó ń jẹ́ pé àṣemọ́ṣe pọ̀ nínú ayé rẹ̀ tàbí nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, ìyẹn ò sọ pé kò ń ṣe nípa Ọlọ́run ló fi ń ṣiṣẹ́. Ìyẹn ò sì sọ wípé ó wà ní ọ̀nà tó tọ́, nítorí pé yóò jìyìn rẹ̀ fún Ọlọ́run. Nítorí Ọlọ́run ò kì í gbà àwọn ẹ̀bùn rẹ̀ padà. Ẹ já lọ sínú ìwé Róòmù, ìwé Róòmù orí 11, ìwé Róòmù orí 11 ẹsẹ̀ 29, ìyẹn ẹsẹ̀ 29. Ìwé Róòmù orí 11 ẹsẹ̀ 29, ó ní nítorí aláìlábàámọ̀ Ní ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Àyàn ògbufọ̀ tí ò dáa láyàn yìí, láyàn ògbufọ̀ yìí, ẹ má bínú. Ní mi ò sọ pé àwọn tí wọ́n ṣe àyàn ògbufọ̀ Bíbélì Yorùbá wípé wọn ò ṣiṣẹ́ dáadáa, wọ́n ṣiṣẹ́ dáadáa, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí iṣẹ́ tí wọ́n ṣe, nítorí pé kò ń ṣe iṣẹ́ tó rọrùn láti ṣe àyàn ògbufọ̀. Ẹ̀yin náà mọ̀ Bíbélì ṣe pọ̀ tó, nítorí náà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀. Oríṣiríṣi ni wọ́n sì ti ṣe, kò ń ṣe Bíṣọ̀bù Àjàyí Crowther nìkan, àwọn èèyàn ti wá lẹ́yìn rẹ̀ tó jẹ́ pé wọ́n tún ti ṣe, wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀, àwọn Yorùbá tó sì jẹ́ wípé àtàfin ní àwọn Bíbélì ta ní lónìí. Nítorí náà iṣẹ́ takuntakun ni wọ́n ṣe. Ṣùgbọ́n lórí ẹsẹ̀ yìí, kò ń ṣe nǹkan tó yẹ kó wà ń bẹ̀ nìyẹn. Nígbà tó sọ wípé aláìlábàámọ̀, ṣe bínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì náà ni wọ́n sá lò. Kí ni nǹkan tó wà nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì? Ó ní pé for the gift and the calling of God are without repentance. Ìyẹn ni wípé Ọlọ́run ò kì í gbà á padà, Ọlọ́run ò kì í yí ọkàn rẹ̀ padà, Ọlọ́run ò kì í change mind ẹ̀ nípa wípé ẹni báyìí á mú fún un lẹ́bùn yìí, ó sì ń ṣe àṣìlò rẹ̀, màá gbà lọ́wọ́ ẹ̀. Rárá, ó ní pé kí ló pé? Ó ní ẹ̀bùn àti ìpè Ọlọ́run. Ìyẹn ni pé Ọlọ́run ò kì í kábàámọ̀ lórí ẹ̀. Ọlọ́run sọ wípé Ọlọ́run ò rí ń regret. Ọlọ́run ò kì í sọ wípé ah, màá sì gbà lọ́wọ́ ẹ̀. We are without repentance. Ọlọ́run ò kì í ronú padà lórí ẹ̀ pé ah, jẹ́ kí n gbà kíní lọ́wọ́ ẹ̀. Rárá, dípò ẹ̀ Ọlọ́run ó fi sílẹ̀ títí di ìgbà tẹ́niyàn wà jíyìn iṣẹ́ tó fi ṣe. Bọ́lọ́run ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Àti pé àwa tí Ọlọ́run bá ń lò ní ọ̀nà kan tàbí òmíràn, mo tún ní ìlànà kan fún wa tó jẹ́ wípé kí n tó parí, ká tó parí gbogbo ẹ̀kọ́ yìí, mo ní ìlànà kan tí mo fẹ́ fi hàn wá. Àwa tó jẹ́ pé Ọlọ́run bá ń lò lórí àwọn ẹ̀bùn tá à ń sọ yìí. Ẹ jẹ́ kí n sọ fún wa wípé bí òye wa bá ṣe gbé pẹ́ẹ́lí tó, yóò jẹyọ nípa báwọn ẹ̀bùn yẹn ó ṣe, bí wọ́n ó ṣe, àbí wọ́n ó ṣe ṣiṣẹ́ sí nínú ayé wa àti ipa tí wọ́n ó ní lórí àwọn ènìyàn tí à ń jẹ́ṣẹ́ ìránṣẹ́ fún. Ìgbà míì wà tó jẹ́ wípé ìfarahàn ẹ̀bùn ẹ̀mí Ọlọ́run nínú ayé ẹlòmíràn gan-an, tó bá farahàn, ó lè jẹ́ wípé nǹkan tí ó gbàbẹ̀ yọ ó lè tako nǹkan tọ́lọ́run ní lọ́kàn. Ṣẹ́yìn kí mo sọ fún yín wípé ó ní nǹkan tọ́lọ́run ní lọ́kàn láti fún wa ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Tá bá ka ìwé Kọ́ríńtì kìíní orí 12 ẹsẹ̀ 7 tó sọ wípé a fún wa ní olúkúlùkù, olúkúlùkù wa ni a fún ní ẹ̀bùn láti jẹ èrè. A sọ wípé èrè tó wà ń bẹ̀ yẹn ó ní bí Ọlọ́run ṣe fẹ́ kí àwọn èèyàn wá sí ìrònúpìwàdà, bọ́lọ́run ṣe fẹ́ kí ẹsẹ̀ àwọn èèyàn dúró ṣinṣin nínú ìgbàgbọ́, bọ́lọ́run ṣe fẹ́ ká ní ìgbéniró, ìtùnú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èrè ìyẹn ní èrè yẹn túmọ̀ sí ìdí ẹ̀ tàbí nǹkan tí Ọlọ́run ní lọ́kàn, èròǹgbà Ọlọ́run ní fífún wa ní àwọn ẹ̀bùn yẹn, nǹkan tọ́lọ́run ní lọ́kàn nìyẹn. Nítorí náà tó bá yẹ pé nǹkan tó gba inú ìfarahàn ẹ̀bùn yẹn, tó yẹ pé nǹkan tó gba bẹ̀ yọ kò ń ṣe àwọn nǹkan yẹn, a jẹ́ pé a ti ṣe àṣìlò ẹ̀bùn yẹn nìyẹn. Àti wípé kí ló máa ń fà téèyàn fi ń ṣe àṣìlò ẹ̀bùn? Kò ń ṣe wípé torí pé èèyàn pinnu pé òun fẹ́ ṣàṣìlò rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Tàbí pé bóyá a kàn ń sọ wípé màá hùwà búburú, rárá. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ni wípé àìní òye ọ̀rọ̀ Ọlọ́run ó máa ń fà á. Nítorí pé èèyàn lè ní òye ọ̀rọ̀ Ọlọ́run gidi gan, ṣùgbọ́n kó àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ má máa jẹyọ dáadáa nínú iṣẹ́ ìránṣẹ́. Ó sì ṣeé ṣe nígbà míì kẹ́ pé èèyàn ní ẹ̀bùn ẹ̀mí mímọ́ tó ń jẹyọ dáadáa, ṣùgbọ́n tó yẹ pé nípa ọ̀rọ̀ Ọlọ́run pé ó pè pátápátá ni, tí ò mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ò sọ pé ẹ̀bùn ẹ̀mí mímọ́ ò ní máa jẹyọ. Irú ọ̀pọ̀lọpọ̀ oníwàásù ló wà ní ipò yẹn, ló jẹ́ pé ẹ rí iṣẹ́ agbára Ọlọ́run tó ń ṣe ẹ̀nà ayé wọn, ṣùgbọ́n òpè ni wọ́n nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nírú irú nǹkan bẹ́ẹ̀ ó máa ń léwu. Ewu tó máa ń wà níbẹ̀ ni wípé agbára Ọlọ́run sẹ́yìn pé nǹkan tó bá ti yàyàn lẹ́nu, nǹkan tó bá ti ṣe bí kàyéfì, àwọn èèyàn máa ń fẹ́ràn ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá rí ibi tí iṣẹ́ ìyanu ṣe ń ṣẹlẹ̀, àwọn èèyàn ó pọ̀ ńbẹ̀, èrò ó pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n torí pé wọn ò mọ ọ̀rọ̀ Ọlọ́run, ó ṣeé ṣe tó yẹ pé látàrí bẹ́ẹ̀, látàrí pé àìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn, tágbára Ọlọ́run sì ń ṣẹlẹ̀, wọ́n ó wọ inú ẹ̀kọ́ òdì lọ nígbà mìíràn, tàbí wọ́n lè máa sọ àwọn nǹkan tó jẹ́ pé kò tiẹ̀ bá ìfẹ́ Ọlọ́run mu rárá, tẹ́ ẹ yóò tako Bíbélì tàbí kẹ́ má rí inú Bíbélì, tó sì jẹ́ pé wọ́n máa fi gboyà sọ, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n ṣe ń sọ nǹkan yẹn, agbára tó ń tẹ̀lé. So ẹ wàá ní lè mọ̀ yàtọ̀ yìí pé ah, ṣùgbọ́n nǹkan yìí Ọlọ́run ń fìdí nǹkan yìí múlẹ̀. Nǹkan tó máa ń fà ni wípé torí pé wọn ò ní òye. Mo sì sọ pé ìfarahàn ẹ̀bùn mímọ́ ìkáwọ́ ẹni tọ́lọ́run bá ti fún lẹ́bùn ló wà. Nítorí náà ẹ já lọ sínú ìwé, ẹ já lọ nínú ìwé Róòmù orí 12, Róòmù orí 12 ẹsẹ̀ 6. Ó ní pé ǹjẹ́ bí àwa ti ń rí ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ̀bùn gbà gẹ́gẹ́ bí oore ọ̀fẹ́ tí a fi fún wa, Bí ó ṣe ìsọtẹ́lẹ̀ ni kí a máa sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìwọ̀n ìgbàgbọ́. Ìgbàgbọ́ ń bẹ̀ yẹn òye ni, nítorí pé oríṣiríṣi ọ̀rọ̀, oríṣiríṣi nǹkan la lè lo ìgbàgbọ́ fún nínú Bíbélì. A lè lò fún òye, a lè lò fún ìgboyà, a lè lò fún ìmọ̀, a lè lò fún pé kéèyàn kan gba nǹkan gbọ́ nígbà míì. Níbí báyìí òye ló ń sọ, knowledge ló ń sọ. Ìyẹn ni wípé ó ní gẹ́gẹ́ bí ìwọ̀n, ìyẹn ni gẹ́gẹ́ bí ìbùwọ̀n ìgbàgbọ́, ìyẹn ni ìpele òye ìmọ̀ ẹni yẹn nípa Ọlọ́run, ó yóò lè jẹyọ nínú àsọtẹ́lẹ̀ rẹ̀. Ó ní pé ká máa sọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ìbùwọ̀n ìgbàgbọ́. Nítorí náà ẹ jẹ́ ká ṣọ́ra, bóyá àwa tí Ọlọ́run ń lò ní tàbí àwa tó jẹ́ wípé à ń wá iṣẹ́ ìyanu káàkiri. Ìgbà míì wà tó jẹ́ wípé yóò tiẹ̀ ti ṣẹlẹ̀ ní bóyá inú ìtàn kan tí mo kà ní orílẹ̀-èdè Amẹ́ríkà ní bíi ọdún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, bóyá bíi 1950 or 1960 something. Èèyàn kan wà tó jẹ́ wípé agbára Ọlọ́run, oníwàásù lẹ́nu yẹn, tó jẹ́ pé agbára Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé rẹ̀ débi wípé àwọn iṣẹ́ ìyanu tó jẹ́ pé láti ìgbà yẹn títí di ìsìn ààrí nínú ayé, nínú iṣẹ́ ìyanu ẹnì kankan tó ṣẹlẹ̀ rí. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ẹni tá à ń sọ yìí, tí n bá sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé mi ò kàn fẹ́ mẹ́nu bà ní, tí àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìyanu, nínú iṣẹ́ ìránṣẹ́ ẹni yẹn, ẹ lè má gbàgbọ́ ní ojú korojú báyìí, tó sì jẹ́ pé títí di ìsìn àwọn fọ́tò tí wọ́n yà nígbà táwọn nǹkan yẹn ṣẹlẹ̀, torí pé nígbà yẹn wọ́n máa ń ya àwọn fọ́tò tí wọ́n ń yà tó yẹ pé wọ́n sì wà títí di ìsìn, tó yẹ pé àwọn ìwé ìtàn yẹn tó yẹ pé àwọn fọ́tò yẹn wọ́n farahàn níbẹ̀ tá a lè rí níbẹ̀, tó yẹ pé iṣẹ́ ìyanu ńlá ńlá ló ń ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ ẹni tá à ń sọ yìí. Ṣùgbọ́n ẹni tá à ń sọ yìí kò ní ìmọ̀ nípa Bíbélì rárá àti rárá. Ẹnìkan wà tó jẹ́ pé bóyá bí igbákejì ẹ̀ ní, ẹni yẹn mọ Bíbélì dáadáa, ẹni yẹn ló máa ń ràn lọ́wọ́ láti kọ́ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbà míì gan ẹni yẹn ni ó tiẹ̀ tún sẹ́ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run gan, ṣùgbọ́n ẹni yẹn ò ní àwọn ẹ̀bùn tó ẹni tí à ń sọ yìí. Nígbà tó yá lẹni tá à ń sọ yìí bá sọ wípé ó ní rárá o, wípé ẹni tí ó ń ṣe ìkọ́ni yẹn pé kẹ́ni yẹn máa lọ, ó lé ẹni yẹn kúrò nínú iṣẹ́ ìránṣẹ́. Kí ni nǹkan tí yóò ṣẹlẹ̀? Ó ní pé ó sọ pé òun gangan lòun á fẹ́ máa kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kò sì ní ìmọ̀ dáadáa. Tẹ́ bá rí àwọn nǹkan tó kọ́, oríṣiríṣi àdàlú, oríṣiríṣi àwọn nǹkan tó kẹ́ kò bá ìfẹ́ Ọlọ́run mu, tí ò bá ọ̀rọ̀ Ọlọ́run mu, tí ò bá ẹ̀kọ́ àwọn àpọ́sítélì mu ló kọ́. Ǹjẹ́ mọ̀ pé láyé láti ìgbà yẹn ni àwọn èèyàn ni wọ́n ti wá yapa, ni wọ́n ti wá tẹ̀lé, tó fi di pé lẹ́yìn ìgbà tó ń gan kú, àwọn èèyàn wá tẹ̀síwájú nínú ẹ̀kọ́ òdì yẹn. Ǹjẹ́ mọ̀ pé títí di ìsìn ńlá àwọn èèyàn sì ń tẹ̀lé, tó jẹ́ pé àwọn tó ń tẹ̀lé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n yìí ṣe Kìrìsìtẹ́nì lónìí. Wọ́n ti bẹ̀rẹ̀ ẹ̀sìn tiwọn tó yàtọ̀ sí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìdí ẹ̀ tó jẹ́ kí n sọ yẹn ò ní pé mo fẹ́ fi yé wa ipa tí a ní ìmọ̀ tàbí àìlóye tó lè ní tí ẹ̀bùn ẹ̀mí mímọ́ bá wà, tí agbára Ọlọ́run bá ń ṣẹlẹ̀ kíkankíkan tó yẹ pé tó ń dáni lójúlójú korojú, ṣùgbọ́n tó yẹ pé kò sí ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ewu wà ńbẹ̀. Nítorí pé ó máa ń fún ẹ̀kọ́ òdì ní agbára sí ni, ó máa ń fún ẹ̀kọ́ òdì ní okun láti lè ní ipá lórí àwọn ènìyàn débi pé àwọn èèyàn wà gbàgbọ́ nínú àwọn nǹkan yẹn, ṣùgbọ́n ẹ̀kọ́ òdì ni. Nítorí náà a gbọ́dọ̀ ṣọ́ra. Jésù Kristi á ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹni tó fẹ́ jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run láti lò nínú ẹ̀bùn ẹ̀mí mímọ́. Mo sọ pé àwọn nǹkan kan wà tó yẹ ká ṣe, àwọn ìgbáradì wà tó yẹ ká máa gbáradì gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ẹ já lọ sínú ìwé Tẹsalóníkà kìíní, Tẹsalóníkà kìíní orí 5, Tẹsalóníkà kìíní orí 5. Bíbélì sọ nípa àwọn ìgbáradì tó yẹ ká máa gbáradì. Sẹ́yìn kó sọ pé ká má paná ẹ̀mí. Nítorí náà ọ̀rọ̀ ìkẹyìn tí mo fẹ́ bá wa sọ nìyẹn wípé ká máa gbáradì gẹ́gẹ́ bí onígbàgbọ́, ká máa wà ní ìgbáradì ní gbogbo ìgbà fún Ọlọ́run láti lò, pàápàá jùlọ nínú ìjọ rẹ̀, nítorí pé nínú ìjọ Ọlọ́run ni Ọlọ́run ti máa ń lò wá jù gẹ́gẹ́ bí onígbàgbọ́. Àwọn ìgbáradì wo ló yẹ ká ní gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó fẹ́ fara rẹ̀ jìn, tó fẹ́ jọ̀wọ́ ara rẹ̀ fún Ọlọ́run láti lò? Tá bá ka ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 16, ó ní pé ẹ máa yọ̀ nígbà gbogbo. Ìyẹn ni pé ká má jẹ́ kí ìbànújẹ́ tàbí àwọn àníyàn ayé kó gbọ́ ọkàn wa, ká má jẹ́ àájẹ àámu àti àwọn àníyàn yòókù tó rọ̀ mọ́ nǹkan yẹn kó gba ìgbàgbọ́ lọ́wọ́ wa débi wípé àwa ní lè fọkàn wa sìn fún Ọlọ́run, a ní lè fira wa sí ipò Tó jẹ́ pé a ṣetán fún Ọlọ́run láti lò ní gbogbo ìgbà. Ó ní pé ká máa ṣe kí ni o, ká máa yọ̀ nígbà gbogbo. Ǹjẹ́ mọ̀ wípé ẹni tó kọ̀wé sí wọn kí ká máa yọ̀ yìí, kò ń ṣe pé gbogbo nǹkan ń lọ déédéé o. Tá a bá mọ̀ tán Pọ́ọ̀lù, ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó tiẹ̀ kọ lẹ́tà sí àwọn èèyàn pé kí wọ́n máa yọ̀, ǹjẹ́ mọ̀ pé inú túbú gan ló ń gan wà, nínú ẹ̀wọ̀n ló ti ń kọ lẹ́tà sáwọn tó wà ní òde, tó àwọn tó wà lómìnira, láti inú ìdè ló ń ti ń kọ lẹ́tà pé kí wọ́n máa yọ̀. Pàápàá jùlọ ìwé epistẹ́lì sí àwọn ará Fílípì, ẹ̀ẹ̀mejì ló sì sọ, ó ní ẹ máa yọ̀, ó ní mo tún tún sọ lẹ́ẹ̀kan sí pé ẹ máa yọ̀. Ẹni tó sì kọ, inú ìdè ló wà, inú túbú ló wà. Nítorí náà ayọ̀ wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ kò ní í ṣe pẹ̀lú ipò tá a bá wà nínú rẹ̀, ó ní í ṣe pẹ̀lú wípé ẹ̀mí Mímọ́ Ọlọ́run ń gbé inú wa, ó sì wà pẹ̀lú wa. Ìdí ènìyàn tó sọ pé ó ní pé ìjọba Ọlọ́run ó ní í ṣe pẹ̀lú òdodo àti ó ní ìdí ènìyàn pé Bíbélì sọ fún wa, ó ní pé ìjọba Ọlọ́run ó ní í ṣe pẹ̀lú òdodo, àlàáfíà àti ayọ̀ nínú ẹ̀mí mímọ́. Nítorí náà iṣẹ́ wa ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti ojúṣe wa ni gẹ́gẹ́ bí onígbàgbọ́ láti rí i wípé a wà nínú ayọ̀. Lóòótọ́ lóòótọ́ a lè wà nínú àwọn ìṣòro kan tàbí òmíràn, a lè wà nínú àwọn nǹkan kan tó jẹ́ wípé ó tiẹ̀ lè máa sọ fún wa pé bóyá orí wa ò pé gan ni láti yọ̀ nínú ẹ̀mí mímọ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ nínú wa wípé ojúṣe wa ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ó sọ wípé ẹ máa yọ̀, ẹ máa yọ̀. A rí i pé bó ṣe irú gbólóhùn tó sọ nínú àwọn nǹkan yòókù nígbà tó sọ pé ká máa gbàdúrà láìsinmi, kò ń ṣe pé bóyá ọ̀rọ̀ ìyànjú nìkan, àṣẹ ni wípé ẹ máa gbàdúrà. Kò sọ pé mo bẹ̀ yín ará, kò sọ wípé mo pàrọwà sí yín, ó ní ẹ máa gbàdúrà ní àìsinmi. Nínú gbólóhùn kan náà, kó tó di gbólóhùn yẹn, nínú àwọn ìlànà kan náà ló ti sọ wípé ká máa yọ̀. Nítorí náà ìlànà nìyẹn náà, àṣẹ nìyẹn náà láti sọ fún wa wípé ká máa yọ̀ nígbà gbogbo. Ẹ jẹ́ ká tún wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ẹ máa dúpẹ́ nínú ohun gbogbo, nítorí èyí ni ìfẹ́ Ọlọ́run nínú Kristi fún yín. Ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí náà tá bá àwọn nǹkan tí èèyàn ń ṣe lélẹ̀ láti má lè paná ẹ̀mí nínú ayé ẹ̀, àwọn nǹkan tí mò ń sọ nìyẹn. Ká máa dúpẹ́. Ọ̀nà wo lèèyàn fi lè máa dúpẹ́? A lè dúpẹ́ ní oríṣiríṣi ọ̀nà. A lè dúpẹ́ nípa orin gan, nípa orin ẹ̀mí. Ìgbà mìíràn wà tó jẹ́ pé tá a bá ṣe nǹkan kan tó jẹ́ pé bóyá kò sí pà ń ṣiṣẹ́ lọ́wọ́, ṣùgbọ́n a lè máa tàbí ká máa ṣe nǹkan tó jẹ́ wípé bóyá a nílò láti máa sọ̀rọ̀. A jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. À ń dáná oúnjẹ ni o, à ń gbálẹ̀ ni o, à ń fọ aṣọ ni o, à ń túnú ilé ṣe ni o, a máa kọrin. Ènìyàn ìbá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ ìyìn àtọlá ni mo mú wá bàbá. Àti oríṣiríṣi àwọn orin ẹ̀mí tí yóò jẹ́ ká wà ní ipò tó jẹ́ wípé a ó wúlò fún Ọlọ́run. Àti pé yóò rọrùn fún wa láti jọ̀wọ́ ara wa fún àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ tọ́lọ́run ti fi nínú wa láti farahàn. Ẹ jẹ́ á tún ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé ẹ má ṣe pa iná ẹ̀mí. Ṣé rí gbogbo àwọn nǹkan tó sọ yẹn kó tó débẹ̀ yẹn, àwọn ọ̀nà téèyàn ò kí ń fi ń pa iná ẹ̀mí ní nǹkan yẹn. Kán ní má ṣe pa iná ẹ̀mí. Ó ní pé ẹ má ṣe kẹ́gàn ìsọtẹ́lẹ̀. Ká má ṣe kẹ́gàn ẹ̀ rárá. Wípé ẹnìkan sọ tẹ́lẹ̀, ó sọ pé wọ́n tún ti dé o. Rárá, ká má ṣe kẹ́gàn ṣíṣe ìsọtẹ́lẹ̀. Ẹ máa wádìí ohun gbogbo dájú kí ẹ sì di èyí tí ó dára mú. Ìyẹn nípa ọ̀rọ̀ Ọlọ́run, bí èèyàn sì lè wádìí ohun gbogbo nìyẹn o. Ìyẹn ni pé kéèyàn jẹ́ ẹni tó jẹ́ pé ó kúnjú wọn, onígbàgbọ́ tó kúnjú wọn nípa ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ẹ máa ta kété sí ohun gbogbo tó jọ ibi. Láti ta kété sí ẹ̀ṣẹ̀. Ṣé rí nǹkan tí ẹ̀ṣẹ̀ máa ń ṣe ni wípé ó máa ń kò ní jẹ́ kéèyàn ní ìgboyà láti rìn nínú agbára Ọlọ́run tàbí láti jọ̀wọ́ ara ẹni fún ẹ̀mí Ọlọ́run. Pàápàá jùlọ téèyàn bá ṣe àwọn ẹ̀ṣẹ̀ kan, béèyàn bá tiẹ̀ ti tọrọ ìdáríjìn gan, ìgbà míì wà tó jẹ́ pé àti lè fara wa jìn fún Ọlọ́run láti lò yóò nira. Ǹdí ẹ̀ nìyẹn tí Pọ́ọ̀lù sọ pé ká máa ta kété fún àwọn tó nǹkan tó bá jọ ibi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó bẹ̀rẹ̀ ẹ̀kọ́ mìíràn. Ìyẹn ni pé a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí à ń ṣe ní oṣù tó kọjá tá a ti bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ ọdún. Ìyẹn ni pé a ó tẹ̀síwájú nínú àlàyé ìwé Galatia ní ẹsẹẹsẹ. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Bí.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.